Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. It's now like bí 4:50, Thursday, 8/3/23. Kì í ṣe pé mo really fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn, but mo ṣe kúrò lọ́dọ̀ patient mi kan ni. Mo wá wò ó bí ta ti ń sọ̀rọ̀, a ṣáà ń discuss àwọn ọmọ wa. Òun náà sọ tiẹ̀, mo sọ tèmi. Mo wá wò pé nígbà míì tí a bá rò pé we going through a lot, tá a bá tún gbọ́ tẹlòmíì, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi lónìí nìyẹn. Ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because ìgbà míì tó bá ní ká kó problem ta ní láyé wa síta, tá a bá kó síta, tá a bá rí tẹlòmíì, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkàn mi kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Even ìgbà míì nǹkan máa wà tó yẹ pé ó máa kù díẹ̀ káàtó, but kò sí nǹkan tó kù díẹ̀ káàtó fọ́lọ́run ọba. Ọlọ́run á ṣàtúnṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká máa dúpẹ́, because a bá gbọ́ nǹkan tẹ́lòmíì ń go through, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, "Ah, mo máa dúpẹ́ tèmi o," because a lot of people don go through different things, even though yàtọ̀ síra wọn gbà míì, ó dẹ̀ pọ̀ jura wọn lọ, but ká máa dúpẹ́. Nǹkan tó máa gbẹ̀mí wa, Ọlọ́run má yẹ ká rí. Nǹkan tó yẹ pé a máa máa wish káwọn ọmọ wa kó kú, Ọlọ́run jẹ́ ká rí. Nǹkan táwọn ọmọ wa máa máa fi wish pé ká kú, Ọlọ́run jẹ́ kán rí. Ọlọ́run jẹ́ ká di burden sọ́rùn anybody. Whatever we going through, we should just say, "Thank you, God. Thank you for my life. Thank you for my family. Thank you for my friends," because olúkálùkù ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Ẹ ká máa dúpẹ́ o, ká máa fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ọba tó dá wa, because it could have been worse. Àwọn mìíràn máa ń sọ pé it could have been better, but kò sí ẹni tó wà láyé tó ní nǹkan kan tó ń rò pé kọ́lọ́run túbọ̀ ṣàtúnṣe fún ní ayé ẹ̀. Kò sí. No life is perfect. Torí ẹ̀ ni mo ṣe sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi. Ibi tó kù sí, Ọlọ́run á bá mi túbẹ̀ ṣe, Ọlọ́run á bẹ́yìn náà túbẹ̀ ṣe. Ẹ má jẹ́ ká wo aago alágo ṣiṣẹ́. Wọ́n nígbà míì tíyàn bá fọmọ ọwọ́ ọmọ á lù kan pa. Ẹni tó bá sọ pé òun bímọ pé they are 100% perfect, irọ́ ni. Àdúrà ló máa ń gbà, agbára kì í gbà. Anything tá a bá ń go through láyé wa, yẹ ká fi sọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run bá wa ṣe àtúnṣe bẹ̀. Kò ní ṣòro ṣe fún yín o, kò ní ṣòro ṣe fẹ́mi náà. Àwọn ọmọ wa, gbogbo nǹkan tá a fẹ́, Ọlọ́run á jẹ́ kó lè ṣe bẹ́ẹ̀. Ní tá àti ẹ̀ fẹ́ tó yẹ pé Ọlọ́run mọ̀ pé ó máa wúlò fún wọn, Ọlọ́run á jẹ́ kó lè ṣeé ṣe. Ní tá a dẹ̀ fẹ́ tọ́lọ́run sọ mọ̀ pé kò ní wúlò fún wọn, kò ní ṣeé ṣe. Àwa la bí wọn nítòótọ́, but Ọlọ́run ọba òun ló fi wọ́n jíǹkí wa. There's much tá lè ṣe lórí wọn ju pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ lọ, torí ilé ayé tá wà yìí, everything is different. Kò sí value for a lot of things mọ́. Not a lot of people are disciplined. Not a lot of people have integrity. A lot of people have psychological problem. A lot of people are frustrated with life. A lot of people are depressed. But nǹkan tí mo mọ̀ ni pé gbogbo nǹkan tí a bá fi síta ń bẹ̀ yẹn, it has a way of coming back to us. That's what I believe. Mo believe pé there's karma nílé ayé yìí. Ẹ má jẹ́ ká jẹ́yàn tó yẹ pé mo máa ṣaburú ní kọ̀rọ̀ tó máa ṣe dáadáa ní gbangba. Ọlọ́run ò ní mú wa o, a dẹ̀ lè fara pamọ́ fún un. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run every day bí a ti ẹ̀ jí alájú sáyé yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ pé a lè mí, a lè fẹnu wa sọ̀rọ̀, etí wa fi gbọ́ràn, a lè gbápá, a lè gbẹ́sẹ̀, a lè tọ̀, a lè yàgbẹ́, a lè mí fúnra wa, kì í ṣe machine ló mí fún wa. Ọpẹ́ ni fún Jésù. Ibi tí mo lọ nísìn ló jẹ́ kí n sọ pé ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí gbogbo wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. A ní fọwọ́ ọwọ́ ara wa ṣera wa. Inú wa dùn, but ẹ jẹ́ ká dúpẹ́. Gbogbo position tá a bá wà, ẹ jẹ́ ká lè máa dúpẹ́. Tá a bá dúpẹ́, tá a bá fi ẹ̀mí ìmoore hàn, Ọlọ́run á ṣe tá à ń fẹ́ fún wa. Ní tó dẹ̀ ti ṣe fún wa tó jẹ́ dáadáa, kò ní bàjẹ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o, but ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa wà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.